Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀ Ẹ̀kọ́. Abanijẹ́ ènìyàn tó ń bà wá jẹ́ kiri, ìjọ tẹ bá dẹ́kun àti banijẹ́ la ó bá yín jẹ́ o. Some people, they are just full of rage, rage, rage. Tínú bá ń bí wọn or tínú ò bá bí wọn, ó depend lé ibi tó bá wà ní life wọn. Like máa fẹnu bà yàn jẹ́. Abanijẹ́ ò dẹ̀ ní gbà yìí. Alábòsí wọn ò lè gbà yìí. Ẹ ká jáwọ́ láti máa fẹnu bara wa jẹ́. Ẹ ti gbàgbé àwọn nǹkan tó dáa tá a ti ṣe fún yín sẹ́yìn, ẹ rántí mọ́ because memory yín ó ti kú. Nǹkan kan tá a ṣe tó wrong lẹ dì mú kókókó, ẹ wá yín mọ́ bẹ́ẹ̀ pa àṣọre fún yín rí. Ẹ ti gbàgbé pé a wà ń bẹ̀ nígbà táwọn kan kò sí ń bẹ̀ fún yín. We stood by you. Àwọn tẹ lọ sábà lónìí, àwọn tẹ lọ sábà lónìí, wọ́n pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n kọ̀yìn sílẹ̀ nígbà yẹn. Rìkíṣí wá pa yín pọ̀, àwọn ẹ wá dọ̀rẹ́. Gbogbo yín tẹ̀lé lọ sábàra yín náà, kì í ṣe pé ẹ fẹ́ràn ara yín. The only thing tẹ ní in common ni àwa tí ẹ fẹnu bà tiwa jẹ́. Ọlọ́run ò dẹ̀ ní fẹnu bà tiwa jẹ́. Tí Ọlọ́run bá ń ro ìwà èèyàn ni, ilé ayé ò ní gúnrégé, ilé ayé ò ní gúnrégé, because Ọlọ́run máa ń forgive. Àwa náà ti forgive yín, ó kù yín, ó kọ Ọlọ́run ọba. Kò sí nǹkan tí èèyàn gbìn láyé yìí tó ní ká. Kò sí láyé yìí. Tó bá gbìn ìrẹsì, o ò lè kẹ́wà lórí ẹ̀. Ìrẹsì tó gbìn yẹn náà ló máa ká. You have short memories. You think pé ẹ rò bẹ́ẹ̀ pé tí èèyàn bá dákẹ́ pé èèyàn ò rí gbogbo ìwà àbàjẹ́ tí ẹ̀ ń wù sí yàn. Sometimes èèyàn máa grow thick skin, á gbà wọ̀ sí, but tí wọ́n sí yẹn bá dẹ̀ ti pọ̀ jù, tó ti ń affect heart yàn, tó ti ń affect blood pressure yàn, the best thing pé kí èèyàn sọ pé kẹ́ máa lọ, pé kẹ́ máa lọ yẹn. Ìyẹn ò dẹ̀ sọ pé a ní láti hate ara wa. Pé ká máa lọ yẹn, ìyẹn ò sọ pé ká máa fẹnu bà tara wa jẹ́. Ẹni tó bá ní integrity á rántí pé this person, ó ti ṣoore fún mi rí. Bó tiẹ̀ ṣoore fún ẹ rí, fi sílẹ̀ fọlọ́run. Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá o, a lè gbèjà ara wa. But ẹ jáwọ́. Ìgbà tí ẹni tẹ́ fẹ́nu ẹ̀ bá tiẹ̀ jẹ́ tó fi yín sílẹ̀, ṣé life yín better? Life yín ò better now. And if you are happy with your life, ó ní máa fẹnu bà tọmọlàkejì ẹ jẹ́. You leave everything to God. A máa máa ṣẹra wa, kò sí ká má ṣẹra wa. Tọkọ àti ìyàwó, wọ́n ṣẹra wọn. Ọmọ àti ìyá, ọmọ àti bàbá, wọ́n ṣẹra wọn. Àwọn tó jọ ń ṣiṣẹ́, wọ́n ṣẹra wọn. Tẹ̀gbọ́n tàbúrò, wọ́n ṣẹra wọn. Ọ̀rẹ́ méjì, wọ́n ṣẹra wọn. But ẹ yẹ ká máa rántí àwọn oore tó nítọ̀hún yẹn ti ṣe fún wa sẹ́yìn. Ìjà ló dé torí dòwe. Ẹni tó bá ń fẹnu bà tí ọmọlàkejì ẹ̀ jẹ́, Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Ìyẹn ò ń ṣèpè, kò ń ṣèpè rárá. Àkí a máa rántí pé there's somebody up there tó ń wò wá. Àwọn tá à ń fẹnu bà tí wọ́n jẹ́, wọ́n lè máa mọ̀. Nǹkan tá a bá gbìn la máa ká. Ìgbà míì, a kì í mọ damage tá a ṣe sí èèyàn àfi tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí wa. Torí it's just an advice, especially if you are over 50 years old, 60, 70. Ẹ jẹ́ ká jáwọ́ ní gbogbo ìwà àbòsí tá a ti wù sẹ́yìn, ká máa sọ̀rọ̀ ara wa ní burúkú. Àwa ríra wa, àfẹ́yìn síra wa. Àwọn ọmọ tàbí náà, tá a bá ṣọ́ra, if care is not taken, they will do the same among themselves. Ìkà ò dá láyé ìyá, I will keep saying it. And ìkà tó wá burú jù ní ìkà tó mọ̀ọ́mọ̀ dá, tó mọ̀nú ara ẹ pé ìkà ló ń ṣe sọmọlàkejì ẹ. Ó Ń gbàdúrà kí tiẹ̀ da, tiẹ̀ ò lè dá o. Far from it. Ẹ má lè jẹ́ ká tún fi ẹ̀ṣẹ̀ wa, ká tún fi kó bá àwọn ọmọ wa, ká tún fi kó bá àwọn ọmọ ọmọ wa. Toró wà ní Bible, lóun á bẹ bí ẹ̀ṣẹ̀ òbí lára ìran mẹ́rin. Kọ́lọ́run ọba kó ṣàánú fún gbogbo wa, bọ́ ká máa kó ẹnu wa níjàánu. Tínú bá ń bí ẹgbẹ́nu dákẹ́, because tínú bá ń bíyàn bí ọlọ́tí ni. Nígbà míì tí ọlọ́tí bá ń sọ̀rọ̀, nǹkan tó wà nú ẹ̀ ló sọ yẹn. Ẹ sọ pé ó ti yó bọ̀, nǹkan tó wà nú ẹ̀ ló sọ yẹn. Tínú bá ń bí wa, máa ń sọ nǹkan míì, ẹ̀yin dẹ lọ́rọ̀. Tó bá ti bọ́ sílẹ̀, kò ṣe kó mọ́, especially ẹyin tútù ni o. Tó tí èèyàn bá ṣẹ̀ wá, pause, let go. Torí anger àti danger ń gbà mí, wọ́n work together ni. Kí wọ́n má lọ ṣe nǹkan tó máa kábàámọ̀ fún. Ọ̀rọ̀ yìí is mightier than swords nígbà míì. Ọ̀rọ̀ ẹnu wa, yẹ ká máa kóra ẹnu wa níjàánu. Ọlọ́run ò ní mú wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.